Èèyàn ti balẹ̀ jẹ́ tó báyìí.
Bàbá àṣẹ Ọlọ́run. Bàbá àṣẹ Ọlọ́run.
Náà.
Ṣe rí ohun tó jẹ́ mi ọgbà nọ́mbà yín sẹ́yìn gbọ́ mi nígbà tí mo ti lọ check kínní tí mo ti rí pé Ìlọrin ni, wàláhì mo ti sọ pé ìwà yín wá àksámù tóbi rọ́bìlì káàbà, wàláhì.
Allah.
So mo ti sọ pé ìwà yín wá, èmi drag yẹn ní online, ẹ get ẹlẹ́kọ̀ọ́ ni wá. Mo sọ pé mi ò wà yín wá, but ẹ reply mi, èmi ẹ dẹ́ pè yẹn, so èmi ẹ pè yẹn.
Kí ló kọ yín ní WhatsApp?
Máàlàmù náà ni ó gbé wá, máàlàmù tó gbé wá bí náà ni ó gbé wá, bàbá.
Bóyá nọ́mbà mi kan fún yín o, because gbogbo ẹni tó pè mí kọ́dà àti nọ́mbà
Now ẹ̀yin ẹ dákun bàbá, mo fẹ́ sáré sọ̀rọ̀ kan.
Okay.
Inú àwọn ṣẹ̀ṣẹ̀ yẹn, wọ́n rò pé ebi ń pa wá. Ẹ gbọ́ mi yé, wọ́n ní ebi ń pa àwọn àfa. Ń wá tún kẹ̀kẹ́ fún yín lálẹ́ yìí. Bàbá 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 bẹ́ẹ̀ ni kẹ́nu yín, èmi mọ́ sọ, èmi má làm bàbá bàbá bẹ́ẹ̀ ni kẹ́nu yín ò tó àwọn àfa gbọ́. Lẹ́ni tó kàn fún ara rẹ̀ láàfa o, wọ́lọ́ọ̀hì, lẹ́ni tó kàn fún ara rẹ̀ láàfa, bàbá bàbá bẹ́ẹ̀ ni kẹ́nu yín ìfẹ́ mọ ìtẹ́ni kò tó àfa gbọ́. Àfa àṣẹ Ọlọ́run ló jókòó yìí, àsámùtò bí rọ́bì ìrìn rójú wọn, èmi àti wọn ọjọ́ sọ̀rí lẹ́yìn alẹ́ yìí. Iye tí wọ́n ń ná lè dé, ẹ̀yin wèrè tẹ́ pé ayé lóníṣẹ̀ṣẹ̀ yẹ ẹ̀ nẹ́lájì rẹ̀ lè dé. Àáfà ni wọ́n lọ́mọ kéwú tí wọ́n ń kọ́ kéwú, ẹ mọ́ dàrẹ́ làmọ́ o. Ẹ wá yìí sọ gẹ́gẹ́ fún yín, tẹ́ bá wọn pa àwọn àáfà kẹ́ ń wọnú dm yín, ebi ń pa wọ́n, wòye sàáfà ni o, wàláhì wòye sàáfà. Èmi ń tèmi o, èmi mọ̀ pé wa man yatawakkal ala Allahi fahuwa hasbuh, inna Allaha balighu amrihi qad ja'ala Allahu li kulli shay'in qadira.
Qadir.
Àáfà go and work, àwa kò nínú àáfà go and work, àwa níṣẹ́ lọ́wọ́ tá à ń ṣe. I'm a businessman, I'm a teacher, I'm a preacher. Kí ló ń pè mí ná? Mo kàwé, mo kéwú, sẹ́mi ni àáfà lọ wáṣẹ́ tó ń ṣe. Ibi tá a ti pàdé la pàdé náà.
Bàbá Malam.
Ọlọ́run máa dá lámọ̀.
Ọlọ́run níjó bàjẹ́. Tá a bá ní ká mọ̀ fún wọn ní èsì yẹn lọ yìí, mo ti ní pé Mr. Adéyẹmí, wa aleykum salam wa rahmatullah.
Ẹ kálẹ́ bàbá.
Ẹ wá sà.
Yà á kó ètò, kò ní bàjẹ́.
Olúwa ló ń bá wa tó sà.
Ọlọ́run á san gbogbo wa ní ẹ̀san tó dáa. Àkúṣe Ọlọ́run.
Allahumma, Olúwa ló ń sọ.
Yà ẹ̀yin bàbá Khalifa, ẹ kálẹ́ sà. Ẹ ra bàbá, ẹ kú àtàrọ̀ sà. Àdẹ̀kú ètò, a kú gbìyànjú. Ẹ̀yin bàbá àṣẹ Ọlọ́run, èmi ni mo bá yín sọ̀rọ̀ láàárọ̀.
Àyàkùnlọ.
Ṣe gbọ́, ṣe rí, mo in fact mo ti fẹ́ sùn gan. Mo kàn wò pé kí n tiẹ̀ wọ TikTok o, mo dẹ̀ ó dẹ̀ gbé live yín wá nítorí pé mo follow bàbá Aliva. You understand? So ṣe rí, inú mi dùn púpọ̀ gan because ẹni tí ó jẹ́ ẹni abiyì náà ni ẹni tí àwọn èèyàn pè sí àkíyèsí, tó sì tún tó wò pé ah, nǹkan tó ń ṣe ń tòótọ́, ohun tí gbogbo èèyàn ń sọ, tí gbogbo èèyàn ń sọ, definitely a jẹ́ pé kíní yóò dáa, tó dẹ̀ tún ara ẹ̀ ṣe. Wàláì ilẹ̀ ni abiyì. Gbogbo wa gẹ́gẹ́ bí mùsùlùmí, kò sí nǹkan kan tá a dẹ̀ fẹ́ ṣe ilé ayé yìí, àbòsí nìkan ni ò sínú ẹ̀sìn wa. Tá a bá ti fi àbòsí sí i, a jẹ́ pé gbogbo wa pátápátá onírọ́ ni wá nìyẹn. Tó bí mo dẹ̀ ṣe rí yín lálẹ́, mo pẹ́ pé ah, in fact bàbá yìí tún wọ́n ti tún gbogbo ibi tó kù díẹ̀ káàtó, wọ́n ti tún ṣe. Ṣé wàá rí àtẹni tó sọ ní gbangba, àtẹni tó sọ lẹ́yìn, àtẹni tí ó sọ ní ẹ̀yìn tó kàn yín lábùkù, tó ṣe gbogbo ẹ̀, ìtara ẹ̀sìn wa ni ló jẹ́ gbogbo á lè sọ bẹ́ẹ̀. Bá a dẹ̀ ṣe máa ń gbé ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí Sheikh Nakib Suleiman. Wàláhì, ṣe rí brọ́dà yẹn, wọn yìí ṣe alábòsí ẹyọ kan, wọn ẹ̀dẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú yín. Dábàá sọ pé àwọn fẹ́ mú àfáà yìí sọ́wọ́ ni. Ẹ ti understand báyẹn. Tẹ́ bá wo comment section, ẹ rí i pé níjọ́ tẹ́ ń ṣe tó dáa, tẹ́ fún àwọn pípì láàyè dáadáa, ẹ rí i pé wọ́n ń yìn yín, wọ́n ń ṣe gbogbo ẹ̀. So ayé sì fẹ́ olódodo. Ẹ tí bá ń ṣe òdodo, ayé ò ní fẹ́ láíláí. Ẹ ti understand? Ọwọ́ ẹyọ kan tí ó ti pèsè ju bíi mélòó kan tẹ wò báyìí pé ara jẹ́ ń tún bí tí mo ti fẹ́ kọ ẹsẹ̀ jẹ́ ń tún bẹ̀ ṣe. Ẹ rí oríṣiríṣi orúkọ tán pé àwọn fámìlì wọn láì ṣẹ̀yìn láì ṣàwà. Ẹ ti understand báyẹn. So inú mi dùn púpọ̀, wàláì mo ti fẹ́ sùn, mo kàn wọ́n pé à jẹ́ kí n torí ẹni tí tó bá gbọ́ àlọ ó yẹ kó gbọ́ bọ̀. Èmi ó sojú mi là bọ̀ báwọn, èmi náà rí nǹkan sọ pé ah, àáfàá tún wọ́n tún àwọn àyè yìí wọ́n tún ṣe. Ẹ ti understand?
So nǹkan tí mo ní kí n sáré sọ ò nìyẹn. Wàláì, inú mi dùn púpọ̀, wàláì. Gbogbo ohun tí wọ́n anybody bá sọ náà ni pé wọ́n ti lọ halẹ̀ mọ́, wọ́n ti lọ ṣe kíní kan, ẹnìkan ò lè halẹ̀ mẹ́nìkan. Tẹ́ ẹ bá sọ pé ẹ̀ ní tún nǹkan kan ṣe, kò sí nǹkan kan tẹ́nìkan kan ó ṣe. Ẹ̀yin lẹni platform yín, ẹ̀ kì í àbí ẹnìkan sọ pé kí ni ó ṣẹlẹ̀, kò tí ì sí nǹkan kan tó tí ẹ ti understand. But inú mi dùn púpọ̀. Ní tá a dẹ̀ fẹ́ nínú Islam náà ni pé ká máa check ara wa. Kò séèyàn tó perfect. Èmi náà lè ṣe àṣìṣe, anybody ló lè ṣe àṣìṣe. Kò sí, kò dẹ̀ sẹ́yìn kankan ní ayé yìí tọ́lọ́ ń dá tí ò ní fẹ́, tí ò wò pé òun fẹ́ ṣe nǹkan tó dáa, tí ò dẹ̀ ní mọ̀ pàṣìṣe lòun ṣe. Ẹ ti understand bẹ́ẹ̀. So inú mi dùn púpọ̀. Ọlọ́run á dẹ̀ bá mi, Ọlọ́run á máa bá mi, á bá mi tún yín ṣe, á dẹ̀ bá mi kún yín lọ́wọ́ gbogbo wa pátápátá. Ọlọ́run á tún gbogbo wa ṣe. Ibi tí gbogbo wa bá kù sí, Ọlọ́run á tún gbogbo wa ṣe, inshallah rahman. Fatiha. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Rahman.
الحمد لله
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
مالك يوم الدين.
Mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril waladdallin.
المستقيم صراط الذين
Àmín. Àmín.
Assalamu alaikum.
Assalamu alaikum.
Bàbá wa Adéyẹmí.
Assalamu alaikum, sir.
Sẹ́nẹ́tọ̀, ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú. Ṣé ẹ wo lẹ́nu ìgbà tí bàbá wa bá wọn sọ̀rọ̀, bọ̀bọ́ kan aláìníṣẹ́ kan tó lọ tó kó nínú pásítọ̀ tó ń ṣe kòró ń jẹjẹ mọ́nú pásítọ̀ wa lọ́dọ̀ oníṣẹ̀ṣe, ó ń pe àìláyé kò tọ́ ọmọ òfò játijàti. Ó jáde lénìí, ó ní à nǹkan kan ò gbúdọ̀ sáfà yẹn o. Kí ló dé tẹ̀ ń wá ẹ fẹ́ wá ẹ ti sórí burúkú ọ̀rẹ́ di ẹ ń wá ẹ̀yàn kúnra yín? Why? Ṣe é ráwọn people yìí, ṣe mọ nǹkan tó ń ṣe wọn? Wọ́n ń beef ni o, wàláì, wọ́n ń beef ni. Wọ́n ń dùn wọn ni, wọ́n ń ká wọn lára ni, because ẹ lọ wo ìlú kọ̀ọ̀kan ló dùn wọ́n.
Yóò dùn wọ́n kú ni.
Àwa mùsùlùmí, tẹ bá wọ àwọn tó ń ṣe business tó jọ lówó jù nílẹ̀ Yorùbá, tó Yorùbá, àwọn Yorùbá wọn làwọn fẹ́ jà fún ló jẹ́ kí mú tilẹ̀ Yorùbá wá.
Bàbá mi. Torí ẹ̀yin
Àwa la ṣe ní high capital jù. Kí ni problem yín?
Ẹ ṣetán àti gbọ́rọ̀ mi.
Yorùbá náà fẹ́
Ó máa dàbí gbà tí pé ẹ kàn fẹ́ ṣàwàdà, ẹ kàn fẹ́ mú, ẹ kàn fẹ́ wáìnì ni.
Ẹ̀yin náà lọ ṣiṣẹ́ náà. Mo lè ka àwọn àfáà 15, 20.
Márùn tí Muhammadu ṣe tó ẹ bá ọ̀dàlẹ̀.
Wọ́n ń kọ́ ọmọ ní kéwú, wọ́n ń ṣe wáàsí, wọ́n tún ní a good business. Àwọn olórí burúkú gbogbo tí wọ́n ń pera àwọn olóníṣẹ̀ṣe yìí, èwo ló tọ́ àwọn ọmọ Suleiman Farouk nu wọn?
Kò sí.
Ìrádá ṣé Suleiman Farouk tó ń ṣiṣẹ́ lórí omi, ó ń gba 850,000 lóṣùn. Lóṣùn. Èwo nu wọn? Ṣé náà people yìí wọ́n ti wò yí pé ah, adúrú kan táwọn people yìí níyìí, ah, kíní kan bí mo ṣe wà yìí kò ń sọ̀rọ̀ ẹnu. Owó tí mo fi ń bọ́ dílé mi lóṣùn, tí wọ́n bá rí wèrè gẹ́ẹ̀ kan bẹ láàrin wọn tó ń pè ní "I love my husband." Tẹ bá wọnú ṣọ́ọ̀pù ẹ̀, kí ló kó jọ ń bẹ̀? Kò tówó tí mo fìyàwó mi pé lọ́ọ́ fi ṣe fàájì.
Alhamdulillah.
Ẹ̀yin ṣẹ́rí bàbá.
So wọ́n ń beef ni, wọ́n dẹ̀ beef kú.
Ẹ máa yọ̀ǹda ẹ̀mí.
Mo mọ iye tí mò ń kó lọ sí umura, mo mọ iye tí mò ń kó lọ sí.
Ọmọ mi, ọmọ mi o, ọmọ mi, ọmọ mi, ọmọ.
Dandan màmá kọ́ ní kẹ́ ẹ ṣe tiwa àdúrà mi.
Ẹni Ọlọ́run ọba tó ní ọba tó ní
Masters, mo ní masters nígbà tí mo kà parí pé mo tún ní masters, ó ní wọ́n ti dàrú ni.
Ta làwọn ní ẹ̀ ń fira yín wé àwọn ẹ wò lè tó yín láì látàyọ̀ ọmọ kìámọ̀.
Wọn ò mọyọ́ ọmọ mùsùlùmí tó ń jáde ní yunifásitì every blessed year, ọmọ mùsùlùmí tó ń jáde ní yunifásitì kọ̀ọ̀kan every blessed year, orí wọn ti yí ni.
Alhamdulillah.
Tábà wá wí tàbí wọn máa mú àwọn wèrè kan wá, àwọn ọ̀rọ̀ kan, àwọn wèrè ọ̀rọ̀ kan wá.
Jazakumullah.
Wọ́n á lọ soko ló mọ́rùn bí ẹni ọkọ̀ jálẹ̀.
Wọ́n padà sóko náà ni.
Ẹ dákun, ẹ fún wa wákà yẹn sí, ẹ dákun, ẹ fún wa wákà yẹn.
Ẹ kọrí sóko, ẹ kọrí sóko, ẹ̀yin ẹlẹ́bọ lẹ̀ yìí, ẹ má bà lẹ̀ yìí jẹ́, ẹ kọrí sóko.
Gbogbo àwọn ẹlẹ́bọ ẹni kí wọ́n kọrí síbi tí wọ́n ti máa ṣiṣẹ́. Àwọn ò sínú ẹni tí wọ́n lè rí mú mọ́ra. Àmọ́ tó ṣẹlẹ̀ tó jẹ́ kí wọ́n kọ́rọ̀ wọn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà ní kádàrá Ọlọ́run. A lè sí ń bẹ̀ tá yóò fi parẹ́. Ọlọ́run ò sì ní já sí ń bẹ̀. Ọba tó fi Ànábì Muhammad sójú ọ̀nà, tó kó gbogbo àwọn àfáà wa síbẹ̀, ibẹ̀ náà ojú ọ̀nà òun náà lọ́lọ́run ó jẹ́ ká bá àdéjọ́ gbèdà kíámọ̀. Nẹ́tíwọ́ọ̀kì yín ni o, àwa kọ́ la mú tì yín sà.
Sàlámù gbogbo ilé.
Wa alaikum salam wa rahmatullah.
Yes sir, ẹ ṣéèkì àmì àṣẹ Ọlọ́run.
Àyàkùnlá.
Alẹ́ yìí before kí tó jáàmù program yìí, mo wo program tẹ́ ẹ ṣe tí pásítọ̀ kan náà wá sórí ètò lórúkọ yẹn. Só ti yé?
Ìjọ tí mo wọ̀ náà ní bẹ́ẹ̀
Pásítọ̀ ẹ̀hẹ́n tí àbí?
Ọ̀rọ̀ àkójọ yẹn náà.
Só ti yé? Ẹ̀hẹ́n, tẹ́ bá rí i níjọ́ yẹn, ẹ níbi tẹ́ ti mọ̀ pé ẹ̀yìn àwọn tí wọ́n pe àwọn kìí ṣe alábòsí ayé àti tọ̀run ni. Ó wá kó láì tí wọ́n pọ̀ mọ́ àwọn aláṣìṣe.
Alábòsí ayé àti tọ̀run ni.
Wọ́n jọ ń sọ̀rọ̀ Islam. Nígbà tó Islam sì ní ẹ̀sìn tó ti pé ni, ẹ lè ba Islam kò sí kankan tẹ torí ẹ̀sìn tẹ lè mú kún, ẹ̀sìn lè yọ kó ń bẹ̀ ni. Ẹ̀sìn tó ti pé wọ́n látọ̀dọ̀ Ọlọ́run ni. Wọ́n kàn ń dara wọn láwọn gbogbo èyí tí wọ́n ń ṣe ni.
Ẹ jọ̀ọ́, sàwọn àlékún sheik, ẹ̀ka lè gbọ́lé kí lè tẹ̀ máa block àwọn people yìí díẹ̀díẹ̀.
Àwọn tí wọ́n Ẹ dákun, ẹ mú sára.
Ẹ máa block wọn kẹ́ ẹ má pàdé mọ́ náà. Ẹ click, ẹ máa block wọn díẹ̀díẹ̀.
Ok, a máa block wọn.
Ẹ máa block wọn díẹ̀díẹ̀.
Ẹ jẹ́ ẹ fi ìyá ìṣe moderator kan mọ block àwọn aláṣìṣe èèyàn.
Bí yóò sì yẹn kẹ́ ni kẹ́ Ẹ kálẹ̀ ìyá wa o.
Kàlífà, sàwọn àlékún sà. Ẹ kálẹ́ sà.
Ah, èmi
Ẹ kálẹ́ sà.
Ẹ fi Khalifa ṣe moderator.
Irọ́, èmi ò mọ̀ parẹ́ o, èmi mọ̀ parẹ́ o, ẹ dákun ẹ fẹ́.
Network yẹn ò já gan.
Ìyá wa, ẹ kálẹ̀ o. Fún ọ̀pá.
Bàbá, sàwọn àlékún, network yẹn ò dá. Ẹ jẹ́ ń bọ́lẹ̀ kẹ́ ẹ gbé mi wọlé padà. Ẹ jẹ́ ń bọ́lẹ̀ kẹ́ ẹ gbé mi wọlé padà.
Ọyẹ bọ́lẹ̀ ká gbé yín wọlé padà.
Àwọn ìyá wa nẹ́ẹ̀sì, àwọn ìyá wa nẹ́ẹ̀sì nu àwọn eléyìí kọjá wọn gbọ́ wa ń kọ́ ọ̀tọ́ lọ́wọ́ ni wọ́n gbọ́ o.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Aleykum salaam wa rahmatulah.
Wa alaikum salam wa rahmatullah.
Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà, mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa. Ọlọ́run jẹ́ àjọbára wa nínú ilé ọ̀la.
Sàwọn àlékún sà.
Wa aleykum salaam wa rahmatulah.
Network ọ̀dọ́ yín kò dá, mi lè mute mic mi. Ẹ máa block wọn díẹ̀díẹ̀, àbí kẹ́ ẹ send, ẹ set moderator méjì àbí mẹ́ta kán máa bá yín block wọn. Ṣe rí, mi ò mọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ò bọ̀ tí gbogbo comment ń comment ìdìnnà sọ̀rọ̀ mistake, Ọlọ́run fi wọ́n mọ̀nà. Èyí tọ́lọ́run bá sì fi mọ̀nà nu wọn, ayẹ́pọ̀ àwọn Ọlọ́run fi tẹ́lẹ̀ náà kọ́lọ́run ṣàforíjì fún gẹ́gẹ́ bẹ́ẹ̀ fi kọ́ wa. Ẹ máa block wọn.
Bẹ̀rù jà nìyẹn, àdẹ̀bẹ̀rù jà. Tẹ́rí bọ́n ṣe wà yẹn, wọ́n ti ní
Mo support yín, wọn wà nídìí àti block wọn. Ẹ jẹ́ kí wọ́n máa fi Ẹ jẹ́ kí wọ́n máa fi ẹnu wọn sọ̀sọkúsọ.
Báwọn máa fún mọ́ọ̀sì iná. Bá ti pàdé wa, àwọn ọmọ bá wa Mọ́ọ̀sì iná, ẹ mọ̀ block anybody.
Comment wọn yìí. Wọ́n máa ṣeré ní under comment section kan mọ block
Ẹ mọ̀ block anybody. Ẹ jáde kájọ máa kúnra wa. Ẹ yé wọn máa ẹ mọ̀ block anybody.
Ṣé wọ́n rí àwọn wá nídìí àwọn onídìí àti máa dá àwọn ẹni yìí lò. Ṣẹ́rí bẹ́ẹ̀ kàn tẹ́lẹ̀ náà wọ́n ti ṣiṣẹ́ náà astagfirullah alazim, torí bàbá aláfẹ́ bú wọn náà pa fẹ́ kọ̀ ọ̀tún. A máa ní àwọn oníṣẹ̀ṣe, àwọn oníṣẹ̀ṣe ni ìtọ́ láwọn gbójúlé lẹ́yìn pé ká correct wọn nínú ẹ̀, àròpá àbá wọn ṣe pé ṣùgbọ́n tó ntọ́ ti mú wọn ẹ̀ ló sàwọn àlékún.
À ń gbọ́ yín.
Wa alaikum salam.
Ntọ́ ti mú wọn tọ́lọ́run tún fi bínú sí wọn, wọ́n kọjú sọ́lọ́run bá mi àlá, wọ́n ń pè Ọlọ́run bá mi àlá sọ́lá. Wọ́n lẹ́yìn ìgbà yẹn wọ́n tún wá láwọn tún bú ànábì sallallahu alaihi wasallam. So kò sì sí ànábì náà gbẹ̀gbin sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fi kọ́ wa. So a need láti máa reply wọn. Ìgbà tọ́lọ́run ni wọ́n tún ṣàṣìṣe tán yányán, wọ́n tún wọ́n fúnra wọn subhanallah tó Ọlọ́run nìkan lọ́ba tó mọ ìdájọ́ tó yẹ wọ́n, ẹnìkan ò lè dájọ́ wọn. Tèmi ni pé ẹ máa block wọn díẹ̀díẹ̀. It's like kódà pọ́kàn ló ń pera wọn wá, wọ́n ń pọ̀ sí wọn ni inú. Kódà èmi kàn ní kí n wò pé kí náà ṣe ń bàbọ̀.
Wọn ní oríire, gbogbo oríire tí wọ́n ní ojú orí TikTok lọ.
comment wọn ó ti
Gbogbo oríire tí wọ́n Gbogbo oríire wọn tí wọ́n láwọn ṣe páwọn ń pèèyàn sẹ́sìn wọn lè dórí TikTok lọ, káwọn bọ́ síta gbangba kọ́ láwọn fẹ́ wá pèpè irú ẹ̀.
Ọlọ́run kó ṣàánú wa.
Ta bóyá ká sì pàdé, àwa ti sọ bí tá a wà, káwọn náà sọ bí tí wọ́n wà.
Wọ́n bọ́ ta kan wá pèpè irú ẹ̀, wọn ní kù kan.
Wọn ò ní jáde, wọ́n ń parọ́ náà.
Orí TikTok náà ni wọ́n ti ń lẹ́nu, online náà ni gbogbo wọn ti lè máa táìpù ìranu. Kò sí tó tó bẹ́ẹ̀ láti bọ́ ta nínú wọn.
Kí ló dé?
Àwọn bàbá ńlá wọn níjọ́ wọn àná gan wọn gbogbo wọn alákàláhù kulluhum lámùtúgì ní mínihum kullal, kò sí tó ṣẹ́kù nínú wọn.
Masha Allah.
Ìlà kí Ọlọ́run ní ó bá wọn, dandan kọ́ ni káwọn ẹ̀ṣẹ̀ máa ṣépè fún wọn.
Masha Allah.
Kò sẹ́ni tí ó ṣẹ́kù nínú wọn lónìí náà.
Inshallah.
Àyàfà àwọn tó bá túbá nínú wọn.
Èmi dẹ̀ tún
Isiyabu ìlà fìrìhàwùnà iná àwùtọ̀ ga.
Mọ́ọ̀sì àwọn ọmọ ìṣíta àwọn ọmọ
Fìrìhàwùnà tó jẹ́
kí wọ́n bẹ̀rẹ̀ o, kí wọ́n rí fíìmù.
Alẹ́dí wasamuda alẹ́dínà jabu sọ́ra wa fìrìhàwùnà sílẹ̀ àwùtádì alẹ́dínà tọ̀gá fili biladi fàákìsàrú fi alifasada fasọ́bà àléhìm rọ́bùhùn sáwùtà ní asábì inna rabbaka labil mirsadi.
Ẹsẹ̀ ṣe sùúrù pẹ̀lú wọn náà káwọ́ bóyá wọ́n ṣẹ̀ túbà.
Ẹ wo ọ̀gá wọn àti fìrìhàwùnà tó jẹ́ ọ̀gá olórí ibú òun dà.
Ọlọ́run padà àlákà rẹ̀ náà ni.
Ẹ dákun, ẹ rí i pé nǹkan tèmi máa ń sọ ni pé gẹ́gẹ́ bí ìlànà Islam, wallahi ta'ala sọ̀rọ̀ lọ́la ìlà ìlà wa ká tó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bọ́lá ti tó ṣe mùsùlùmí ilẹ̀ Yorùbá ló ní sùúrù, ló ní faradà.
Alhamdulillah.
Ẹ wọ́n ṣe black lọ́dọ̀ ní àfa mélòó lẹ́nu rí tọkàn lè jáde, àfa tó gbẹ́sìn yìí tí ọkàn wá sí síta tó lọ pé orí Ṣàngó dàrú tó pọ̀ sí sọ̀rọ̀ ọ̀rùn sá tí ó sọ pé
Bàbá, eré wọn tiẹ̀ dàrú, eré Ṣàngó ó dàrú, ẹja sòótọ́ fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ bá rí wọn mo tiẹ̀ nídìílé bí tẹ mo ń lọ yá orúkọ lọ́dọ̀ Ṣàngó, ẹ rí i pé mo ní orúkọ fámìlì.
Orí Ṣàngó tán gbójúlé dàrú.
Orí Ṣàngó ti burú, Ṣàngó tó lọ pokùnso.
Àbí bẹ́ẹ̀ ni ó pokùnso nù.
Ọ̀ṣun tó lè bínú domi, séèyàn gidi máa ń bínú dòdò.
Òun kọ́ ló dòdò, òun kọ́ ló dòdò, ó bínú wọnú odò ni wọ́n parọ́ ni pé ó bínú dòdò ni.
Àníkọ́sẹ̀ yẹ kóun náà ló dòdò, séèyàn gidi máa ń bínú dòdò? Èèyàn gidi á máa
Sẹ́yìn ti rẹ́ni tó bínú tó jèrè rí.
Ọ̀ṣun bínú kú ni náà, Ọ̀ṣun lọ Ọ̀ṣun kọ̀rọ̀ mọ bí ọ̀nà bínú kú sódò wèrè. Àwọn
Kí ni benefit Ọya nílẹ̀ Yorùbá? Kí ni nǹkan tí Ọya produce fún wọn nílẹ̀ Yorùbá?
Ẹ má jẹ́ ká dá wọn nuisance yìí lò, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀.
Ẹ dákun, ẹ jẹ́ àfi wọ́n lẹ̀ torí.
Ṣe rí.